You take it easy now. 30 more minutes. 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 30 more minutes.
Àwọn ọmọ tí ẹ̀ lẹ́mìí wà lé lọ́nà mẹ́jọ orí mẹ́fà yìí náà ni wọ́n dákú sí.
Tó bá rí nǹkan tó fi ṣe ẹrù sísàlẹ̀.
Ó dà pọ́nà dídí take extra time lórí àwọn ọkùnrin tó wà ń tà sí yìí, nǹkan burúkú wà lára wọn. Ọmọ kékeré tó bá tẹ́rí sí wa látàlá kò lè ṣe tẹgbẹ́ ẹ̀ mọ́.
Tó yẹ pé tí kinní bá bẹ̀rẹ̀ iṣẹ́ tó wọlé tẹ́ńjì ń receive ẹ̀ ṣóyẹ yín.
Ẹ ṣe ẹjọ́ wọ́n ti ẹ ti ṣèyàn ó ti dákú rí. Kẹ́ ṣèyàn kó dákú sí yín lábẹ́.
Ẹ dúró, ṣé ẹ̀yin lẹ ń dákú àbẹ́yẹn tẹ̀ ń ṣe?
Ẹni dá wà ó dákú ni. Àwọn òun wà wọ́n lè ṣàwá girigiri. Ẹni táwa bá kì mọ́lẹ̀ àwa máa ń wà pa ni. Ẹni tó bá ká wa mọ́bẹ̀ tó máa dákú.
Ṣẹ́rí mi mú ìwà yìí, mo fẹ́ràn pákó ju kí ló dálẹ̀ lọ.
Mo jẹ́rìí ẹ.
Ẹ ṣé tẹ bá rí ìgbín ẹ dágbín mọ̀. Àwọn ìgbín tèmi ń sọ ìkó ń ṣègbín tó ń yọ̀ ọ́, ìgbín tó dá ṣáká Ara wa báyìí ló wà.
lórí gidi.
Àmọ́ Ádámọ̀.
Mo fọlọ́run búra ẹ jẹ̀gbín.
Ọwọ́ òun wọ̀ di o, ó dúró bẹ́ẹ̀ ni,
owó ni ó ṣe fóònù.
Ìgbà tí ọ̀nà fẹ́ dín mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ sí gerege lọ́mọ̀sọ̀nà ríàn nígbọ̀n gbàdúrà kù ọ́. Lànà kọ́ ọmọ rẹ lórúkọ Ọlọ́run ọba.
Ẹ ti ń bọ̀, ẹ ti ń bọ̀. Ẹ máa gbọ́ kò wá pò pa pò pa pò pa pò pa.
Lóde wọ́n mú bíríkìlà wálé ni.
Wọn ò gúnyán wọn ọ̀dẹ̀ tó blọ́ọ̀kì inú ilé yìí o. Wọ́n fọ̀ wọ́n ni, wọ́n fọ̀ wọ́n ni.
Ṣé o mọ wàhálà tèmi ń ṣe lórí nǹkan tó dúró yìí? Gbogbo owó tí mo ń rí nílé ayé mi, gbogbo bí mo ṣe ń mèkì ẹ̀ tó, mi ìrònú àti kọ́lé.
Ayé ẹni tó ń kó sí ni.
Orí ẹ tí mò ń kó lélẹ́lẹ́.
Ẹ ti ẹ bẹ́ẹ̀ kí wọ́n ròyìn bẹ́ẹ̀ sì gbọ́ kí ló dé tá sọ pé Pàṣọgùn òkọrin tó yín bí tẹ́ bá gbá máìkì mi kí ló lè tó bẹ́ẹ̀ ṣé mi ẹ lè ẹ̀bùn mi ṣe rí máìkì mi ó ní wáyà ń di.
Ṣé àwọn ìyá tẹ̀yìn wò yẹn, àwọn ìyá kíyà, àwọn ìyá àranu, ìyá játijàti ni wọ́n.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n ń ṣe yín, ẹ̀mọ̀ kan ń ṣe yín. Ah, wọ́n ṣe yín gan. Because tí wọ́n bá máa ṣe yín, ẹ̀ ń bá wọn ọmọ inú yín, ẹ̀ ń bá wọn gbélé, ẹ̀ tún bá wọn dùn kùkùmbà, kí ló ṣẹlẹ̀?
Tí mò ń kì í tó ń dáhùn kí ló kù lẹ́yìn owó àtẹlẹ́ kò sí déèyàn fi ṣàyé mọ́.
Ọmọ mi.